Orphanage Visit Initiative ẹlẹ́ẹ̀kẹrin irú ẹ̀, èyí tí Alihakim Islamic Foundation of Nigeria máa ń so nígbọ̀wọ́ lọ́dọọdún, ó tún ti yá lọ́dún 2024.
بسم الله الرحمن الرحيم.
Alhakim Islamic Foundation of Nigeria, Ìdó Ọ̀ṣun ló ń pe gbogbo ẹni tó rí ṣẹ́gi ọ̀la fún láwùjọ láti wá kún wọn lọ́wọ́ ṣiṣẹ́ olóore, nawọ́ ìrànwọ́ sí àwọn ọmọ òrukàn ní orphanage home tó wà ní Form 1, Ògolúwa, Òṣogbo, nípínlẹ̀ Ọ̀ṣun. October 1st ọdún yìí ló máa wáyé o. Ohun tí àbẹ̀wò wa sí orphanage home tọdún yìí dálé lórí ni ṣí celebrate Nigeria at 64 pẹ̀lú àwọn ọmọ yìí, ká bá wọn ṣeré, ká dùn wọn nínú, ká fún wọn lówó àtàwọn tẹnu ń jẹ bíi rice, ẹ̀wà, noodles, spaghetti, àwọn ohun mímu beverages tó jẹ́ alágolo tàbí ní sachet, tó fi mọ́ gàrí, ọṣẹ, school items, aṣọ, bàtà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kẹrin irú ẹ̀ lélẹ́yìí o, fourth edition. Láti donate, ẹ fowó yín sọwọ́ sí àsùnwọ̀n ìfowópamọ́ FCMB wa méjèèjì, Alhakim Association, 8821655011, tàbí Alhakim Islamic Education and Dawa, 2003083777. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08039542509 tàbí 08111364373. OVI fourth edition 2024, Alhakim Islamic Foundation of Nigeria, Ìdó Ọ̀ṣun, lábẹ́ olùdásílẹ̀ Alhaj Ustaz Imam Abdulhakeem Abdulrasheed Ọ̀làdẹ̀jọ́ ló so nígbọ̀wọ́ ẹ̀.